إلى الأمور التي تخشى وتنتظر.
Ẹ dákun, ní sùúrù. Ẹ dákun, gbogbo wa tá a bá wà níbi tó máa ń bá ní kétí ẹ etí yín ó dọ́dọ̀ mi bí ti ń sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ àpanupọ̀ pé bismillahir Rahmanir rahim.
بسم الله الرحمن الرحيم.
Ǹjẹ́ wíìlì kò sí tó tó mọ́. Ẹ wí báwọn obìnrin tí ń rojọ́ ọ̀nà kí wọ́n dákun. Àwọn obìnrin yẹn ni wọ́n dákun tẹ́ wọn báwọn èèmọ̀ ọ̀rọ̀ lọ́rọ̀. Ẹ tún jẹ́ àwí pé bismillahir Rahmanir rahim.
بسم الله الرحمن الرحيم.
Ẹlẹ́kẹta la fẹ́ wí. Ẹnu bá ti ń wí ní inú Ọlọ́run ó sì máa dùn. Ọlọ́run wọlá inú Ọlọ́run ti ń dùn pé àá. Ó kọ̀ mí náà lẹ́yìn dá dáadáa báyìí. Àlékún kẹ́, àlékún gẹ̀, Ọlọ́run mú lọ. Àfa lọ́jọ́ kò wọ́n falùkùrá níbi ọ́. Mo fi tábìlì àdábì bì ọ́. Tábìlì àdábì lọ́jọ́ kò lẹ̀. Àfa ńlá níbà. Lọ́jọ́ kò lẹ̀. Níta àfa àgbà tọrọ kalẹ̀ lẹ́rìí mu.
أكرمكم الله.
Ẹ̀yin ọmọ kéwù mi, gbogbo ẹ̀yin àrọ́mọdọ́mọ kéwù mi, níbẹ̀ bá ti pàdé ara yín, ẹ sì gbà fúnra yín bẹ́ẹ̀.
ورثنا العلم والآداب فينا.
Bẹ́ẹ̀ bá pàdé ọmọ àdàbí àti ẹ bá ní tí ń ba búbú tí ń kúnlẹ̀ ẹ̀ ń kúnlẹ̀ kọ́dà tó tún kúnlẹ̀ fẹ́ni tí ò tó, ẹ mẹ́jọ gba yín lójijì. Níta àjogún lọ́dọ̀ àfa wa bàbá wa làjẹ́ àgbànú.
ونسبتنا إلى الأدباء يقينا.
Ó sì yé wa yé pé a sì mọ àmọ̀dájú pé bẹ́ẹ̀ ni bàlájẹ́ àgbà ti lu ayé nu ọ̀nà. Ọba ọba sí ẹ̀dá kùsà.
إلى أي البلاد ذا سفرنا.
Ẹ̀yin ilé tú mi ẹni nà.
نعم.
Wàlíyé Ọlọ́run kan lọ́nu bá.
لا إله إلا الله.
Bàbá wa tí wọ́n lọ yìí, wàlíyé Ọlọ́run kan ni wọ́n mọ̀.
الله.
Èmi ti gbọ́rọ̀ wọn ṣáájú kí àáfà ọ̀rẹ́ mi tó jọba wọn tó pè mí. Bàbá Mágàjí, ẹ fọkànbalẹ̀.
شيخ.
Ẹ tí ọba wí dáadáa ọ̀tá lọ ni.
شيخ شيخ والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Illa billahi al-aliyyil azim.
إلا بالله العلي العظيم.
Illa díẹ̀ wọn ò fi ṣáàdà sí lábàdí wúlò.
إلا بالله العلي العظيم.
Bẹ́ẹ̀ ti wí ni. Bàbá wa Aláàjì àgbà ló kún ọba lórí.
رحمه الله.
Iṣẹ́ ìwílẹ̀ yẹn ni bàbá Aláàjì àgbà ló fún ọba lórí. Bàbá wa Mágàjí, ẹ̀ ní rátẹ̀yìn kú.
آمين.
Ẹ̀yin ló sì ní kú nísìnyí.
آمين.
Ọlá àwọn tẹ̀ tara wọn jáde.
آمين.
Bàbá Mufasir wọn èdè náà ti ń ṣàdúrà. Kálukú àwọn ẹlẹ́ ìbá sọ̀rọ̀ yọ ṣàdúrà bàbá Mufasir. Nítorí wọn bá sọ̀rọ̀ yọ ṣàdúrà bàbá kó tó wá lórí àfa àwọn àgbà àlàádábí ní sọ̀rọ̀ lọ́wọ́ dẹ́bi dé. Gbogbo tí wọ́n tọrọ yẹn ní ọlọ́wọ́ gbà fún yín.
آمين.
Ọlá ìjọra ẹni lójú ọlọ́wọ́ gbà fún yín.
آمين.
Àmọ́ yí àwọn ọmọ yín dáa ju ti yín lọ.
آمين.
Wọ́n tọrọ fún yín wọn ní bá sáré ọlọ́jọ́ orí bẹ́ẹ̀ fáwọn.
آمين.
Gbogbo ẹ̀yin àgbàlagbà lójúlé kọ̀ọ̀kan mẹ́ta mẹ́rin lábẹ́ mi yìí bẹ̀rẹ̀ láti lè tú mi. Etí ó lè yín jáde tẹ̀ ní rántí wẹ̀wù ọlọ́mọdé ọ̀sẹ̀ fún mi.
آمين.
Ẹ̀yin lè tú mi, ikú fún rẹ̀ ti tó ní wàásì. Ikú wọn pé káfọ́ wá sí wáàsí kọ́ wá ní jàmá ẹ̀jẹ̀ ara ti jọ tí wọ́n máa yaṣọ máa lá tí wọ́n máa dìwá o láì ṣe pé gidi wọ́n ń dì o. Kó sì pé àṣàlá àti bó ṣe Ọlọ́run kó sì wí bẹ́ẹ̀. Ó ti tó wàásì.
Ẹ gbọ́ àfáàní.
الله.
Ó ní àmọ́rò alàlùmọ̀kọ́bìrì. Ẹ máa wọ́n ti wí o. Ó ní àmọ́rò alàlùmọ̀kọ́bìrì kulla hinin.
أمر على المقابر كل حين.
Orin tó ń kọ èyí wọ́n bá sá sọ ni yóò ti dúró lọ́dọ̀ mi. Ìta mo dúpẹ́ làlájẹ́ bàtà ti kọ́ wa. Mo sì kéré jọ́ náà. Ní tí ń sọ fún yín, wọ́n máa jẹ́ bí nǹkan bí 30 ọdún àtọdún 8, which is rárá.
أمر على المقابر كل حين ولا أدري بأي الأرض قبري.
Árídù ní wàyí, wọ́n jẹ́ wọn owó ọ̀fẹ́ yá ṣe kí ní sáà tí ọ́. Wọ́n á farabalẹ̀ wí dáadáa, ibà fáàní ọ́.
يا الله.
Wọ́n á tún wí.
أمر على المقابر كل حين.
Ẹ̀yin àgbàlagbà ilé ìtúbi, ẹ̀yin àfáà tẹ́ ẹ̀ ń jòkó, ẹ̀yin ìmáàmù, dákun Ọlọ́run, dákun Ọlọ́run, má jẹ́ kírun sáwọ̀ ọ̀dọ́ la.
آمين.
Àbá àríwọ̀ ọmọ ìyá mi tó ń bẹ́ ń jòkó lónìí.
أمر
Ó lè ní a máa kọjá.
على المقابر كل حين.
Ara wọn ní gbogbo àlè máa lọ kọjá bí wọ́n ń sin òkú sí tẹ̀ ń pè ní tẹ́. Èmi a máa kọjá bẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá, ọ̀nà mi bá gbàgbẹ́ yín tó kọjá. Sọmọ pé bí wọn náà bá kọjá ń tẹ̀. Kàkà kó pé ẹ Ọlọ́run, gbogbo àwọn tó sùn lọ yìí kọ́ wá tiẹ̀ páàkì kó kékeré àdáwò. Ebi ń bẹ̀ náà ló wọ́n ti fi náà sí sìgá. Ọgbà gbé pé bẹ́ẹ̀ náà wọ́n rù wọ́n náà lọ. Níbẹ̀ ló ti fi náà sí sìgá. Níbẹ̀ lẹ́nu míì ti lọ́wọ́ gbé ẹ̀ló ẹ̀ló ẹ̀wọ́ à ń lọ mítìn tó ibi tẹ́ ẹ̀ mọ́ wà tí ì ti sọ̀rọ̀ yìí. Yá pàdé lọ́wọ́ bá dago 5:30, wọ́n ṣílẹ̀kùn fún ọ. Níbẹ̀ ló ti ń rìsífù kọ́ọ̀lù àlè. Ó sì gbàgbé pé ilé rẹ di ilé ìgbẹ̀yìn lọ́wọ́ àná.
أمر على المقابر كل حين.
Tàlónú rẹ̀ tí ń ṣàbùrú nù létí rẹ̀ sì ń dùn. Ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin àgbàlagbà obìnrin, ẹ̀yin àgbàlagbà, ẹ ti dára yín mọ̀. Ẹ máa wá halẹ̀ máa wá nù ilé. Báńdíìtì nu ẹyẹ òsìwò lẹ́ni tẹ̀ lọ fèsì àwọn báńdíìtì.
أمر على المقابر كل حين.
Nínú ilé mi, ọmọ tó dáa fún ojú náà lẹ máa báyìí báyìí, ó sì tẹ̀lé tó tọrọ jẹ tí ẹ wọlé Ọlọ́run sí. Eré yín ọ̀dà, àwọn kan ní pa wá kí ẹ lọ ṣàgbẹ̀ ẹgbẹ́ yẹn yín lọ bẹ̀ ẹyẹ òsì tẹ́lẹ̀ ní.
أمر على المقابر كل حين.
Bẹ́ẹ̀ ti lẹ́yẹ tó náà, ẹyẹ yín ẹ̀wá lè gbé lóòkè ọdẹ nígbà yìí sójà ẹ̀ padà àti ẹ̀ máa fò báyìí. Àṣẹ tí ẹ̀ ní nǹkan kan àwa lẹ̀ ń halẹ̀ mọ́ Adébálọ̀ ọmọ ẹdun ẹdun òsì wo lẹ́nu.
أمر على المقابر كل حين.
Àbá lèmi a máa kọjá, èmi a máa kọjá, màá máa lọ, màá máa kọjá lè mẹ́wàá.
على المقابر
Níbi wọ́n sì kú sí ní tẹ́.
كل حين.
Kúlà kúlà ẹ̀yìn ní gbogbo ìgbà ni wọ́n kọjá bẹ̀. Tọmọ kébì rẹ̀ náà máa kọjá bẹ̀.
ولا أدري بأي الأرض قبري.
Wọ́n ní mọ̀ wá mà. Bàbá bàbá yìí abẹ́ mi tọ́lọ̀ ń kó ogun adé lọ́wọ́. Ó ní wà láàdírí bí ayé àrùn kọ́bórí. Ó ní mọ̀ wá mà níbo mo tiẹ̀ wá gbé sàárè tèmi sí báyìí.
ولا أدري.
Àwọn báńdíìtì wọ́n sun àwọn mẹ́fà, wọ́n sì sun wọ́n jẹ, wọ́n sì rẹ́ wọn fúnra ara wọn báyìí. Gànágà gànámọ̀ǹkà èèyàn bíi tiwa, wọ́n sun wọ́n tí wọ́n jiná, wọ́n sì rẹ́ wọn jẹ.
لا إله إلا الله.
Níbo ìwọ níbo lọ́ọ́ parí sí? Bọ́ọ̀ bá ti kí wákàtí márùn àwọn ayé rẹ̀ bàjẹ́, àlìkìyámọ̀ rẹ̀ bàjẹ́.
ولا أدري بأي الأرض قبري. ولا أدري بأي الأرض قبري.
Àbá àjẹ́ tó mọ bí ọba ní wàá fura hàtú bílíkì náà ẹ̀ ń gbàdàmálẹ̀.
وأفرح بالغنى إن زاد مالي.
Ó ní bí mo ti rántí ikú ni tí mo rò pé bàbá kìíní kọ́ ṣàṣà wọn láti pé fún ẹni ọ̀rẹ́ǹtì elége.
Bàbá Amos ọwọ́ agbalẹ̀ Alhaji Isa. Bàbá Amos ọwọ́ rẹ̀ǹtì ilé Alhaji Isa. Bàbá Jacob ọwọ́ agbalẹ̀ Buhari ọ̀rẹ́ǹtì ẹ̀ wọ́n á gbé tàtà wọn náà nù Jacob ní gbèbè ní. Kí ló dé orí bẹ́ẹ̀? Ebi kú ni.
وأفرح بالغنى.
Inú mi a máa wá dùn, inú mi a máa dùn, máa máa ṣe sìn.
إن زاد مالي.
Ẹ̀ ń sá tẹ̀málì. Gbówó mi bá ń lékún, gbówó mi bá ń pọ̀. Mo wá wo àkáǹtì mi lórí fóònù ní o, ó ti tó di 5 million, alihamudulilayi. Ẹ tún lọ mítìnì òṣèlú tẹ̀ ń lọ. Ẹ tún pínwó. Owó tí lídà ní ẹ̀ha ẹ̀ha tán, ẹ̀yin lè há yòókù mọ́wọ́. Ebi ń pa àwọn náà nísìnyí, gbogbo pé ìpéjú wọn tó ṣe dòmùdòmù ń bọ̀ láǹbẹ̀ lọ́wọ́ wọn, gbogbo ẹ̀ wá fún sòòrò.
وأفرح بالغنى إن زاد مالي.
Inú mi ọmọ dùn ní, bọ́wọ́ mi máa ti ń lékún, inú mi máa dùn.
ولا أبكي على نقصان عمري.
Ẹ̀yin lè tú mi, ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀. Ọlọ́run ó fi bàbá wa yìí sàlùjánnà.
آمين.
Bẹ́ẹ̀ ọba níwà tó dáa ní pé ọjọ́ ọ̀sẹ́ láì ṣe Sátidé àsàndè. Ìwà ní àti àti bàbá mi kọ sáyé. Ọmọ pé bàbá fọ́ mọ́sálásí ìwọ sí àmàlù. Yóò pé bàbá ti ké fátíà ẹ̀ gbọ́dọ̀ sáà mi. Lèmọ́mù ké fátíà lásùbà ẹ̀ náà gbé lómi àlẹ́yìn ọ̀làlá mọ́sálásí sì kún. Ọwọ́ ni wàlálà àdínà ó di wẹ́lú. Lèmọ́mù ọ̀gbọ́ abẹ́ bí wọ́n ti pọ̀ tó. Yìí sì ń kò lè wọ ẹ̀yìn àmọ́ ń wò pé àwọn ní lẹ́yìn ní bá mú ìké dájú. Ọmọ pé wọ́n sí àmàlù wọn. Ó di gbangba wájú Ọlọ́run ọ̀sẹ̀ sí.
لا إله إلا الله.
Sọ́mà pé wọ́n lọ́ọ́ da lérú ò sì rántí ikú.
علما وأنت من الدنيا على حذر.
Ajẹ́tùmọ̀ bí.
واعلم بأنك بعد الموت مبعوث.
Kọ̀rántì.
واعلم بأنك بعد الموت مبعوث.
Gbogbo ẹ̀yà àgbàlagbà lè jókòó yìí, bí ikú bá ti dú èèyàn, yóò ti dú àná Muhammad.
صلى الله عليه وسلم. مات النبي.
Bọ́ bá ṣe pé ikú ti jú èèyàn, inú àwọn àfáà tí ikú ti jú, inú wọn bọ́ bá já sí pé ikú ti jú èèyàn. Lórí gbọ́ wà lọ́ọ́ tán kínní mọ́ rí nínú yàrá ìyá rẹ̀ lónìí Buhari ní ikú mọ́ ti jú èèyàn. Farabalẹ̀. Bọ́ bá já sí pé kú ti jú èèyàn, inú àfáà tí kò ti jú, Alájí àgbà jẹ́ kan.
مات النبي ولم يخل بأمته.
Kò sọ́nù ẹ̀. Tọ́lá pé bàbá Alájí àgbà sẹ̀mí. Ẹ̀ ní gbọ́ wá sí rẹ̀ kan tó kú ẹnìkan. Bí bàbá bá ṣe tẹ́ ń bá wá sí lọ́tẹ́ bá ti lè ní. Ee Allahu Akbar. Wọ́n sì padà bí ọ̀rọ̀ tí wọ́n sọ ni. Wọ́n sì máa sọ nǹkan mìíràn. Ẹ wá wà wá àwa jágbajàgba rédèrèdè àwa àfáàrán òun àwọn tòní. Ẹ lọ́ọ́ wọ̀ràn wa lórí Facebook. Ẹ wò bí ẹ báyé dé. Gbogbo àwọn àfáà la bú tán, gbogbo àwọn ẹni Ọlọ́run ahósọ lára wọn. Ṣé ẹ rántí ikú ni àfọ́ ọlọ́jẹ́ ẹ̀ ń bọ̀ Adétúmọ̀bí? Sáàsì àwùjọ.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ó ní thumma ba'da dhalika lamayituna.
ثم بعد ذلك لميتون.
Àwọn àfáà wọn jòkó yìí, àwọn tó fi lé ayé bàbá Basiru wọn jòkó ni.
ثم إنكم يوم القيامة تبعثون.
Ẹ wọ lọ́wọ́ o. Ọ̀nà thumma innakum ba'da dhalika
لميتون.
Ẹ lọ ọ̀tún, ẹ lọ òsì, ẹ lọ wájú, ẹ lọ ẹ̀yìn. Bàbá tá a torí wọn jókòó yìí ti lọ, wọ́n ti bọ̀. Ẹ ò bàtà àfà wà lẹ́ adábí ń ṣe wá sílẹ̀ káwọn ní bàbá ni. Wọ́n dàgbà dépò pé Ọlọ́run ò sì gbà pé wọn ò lọ mọ́sálásí, ọ̀gbá lára wọn.
لا إله إلا الله.
Àwọn lọ mọ́sálásí.
Ìwọ tó lálàáfíà, bóyá 50 ni ọ́ àbí 60, ó lọ mọ́sálásí, ògógóró ló mú kì ẹ̀kẹ́ rẹ wá léwọ́, kí ló fi jíṣẹ́ bọ́ lọ́hùn? Ìwọ òsì mọ́ igbó ni tiẹ̀, ìwọ òṣìṣẹ́ yìí ń gbogbo ẹgbẹ́ ìlérí ibú tẹ̀mí èyí fi gùn ọ̀nbẹ nù wọn. Kálukú ń wọ ládùúgbò àṣírí rẹ̀ ètú oníjọ wọn bá káàkéde níjọ́ náà lọ́tọ̀ àṣírí yóò tó.
ثم إنكم بعد ذلك لميتون.
Ẹgbẹ́ rẹ̀ kan ní lọ́gbà mọ́sálásí, ẹgbẹ́ rẹ̀ kan ní fọ àgé, ẹgbẹ́ rẹ̀ kan ní gbogbo tẹ mọ́sálásí. Ọlọ́run ò sì ní jẹ́ gbé. Kí lọ fayé tiẹ̀ ṣe? Ọ̀ràn tí ikú ni. Kí ni wọ́n máa sọ lẹ́yìn wa? Ọ̀rọ̀ la ń sọ lẹ́yìn bàbá wa tí gbogbo wa torí wọn jókòó yìí. Eléyìí pé yẹn dáadáa. Ẹ wo bẹ́ẹ̀ ti ń náwó nítorí dáadáa tí bàbá nìṣẹ́, ẹ wo bẹ́ẹ̀ ti ń náwó àdúrà. Thumma innakum ba'da dhalika lamayyituna. Bẹ́ẹ̀ bá da gbogbo ẹ̀rú tẹ́tẹ́ lọ tẹ́ bọ̀, ẹ kú náà ni. Kùránù tó wá gbé wa ó ní thumma.
ثم إنكم يوم القيامة تبعثون.
Bẹ́ẹ̀ bá wá kú náà, bá wá níjọ́ kìyàmà. Àwọn àgbẹ̀yìn ni. Obìnrin tó da gbogbo tó da ọmọ pọ̀ mára wọn, wọ́n máa ń pè sọ́mọ ọmọ àfáàsì ní bàbá rẹ̀, kí lòun wá ń sìn yìí? Kì í sọmọ inú ilé. Obìnrin lọ gbé wá láti ìta ni, ó sì dijọ́ àlùkìyàmà yọ yanjú. Afọlọ́jẹ jẹ́ ìwé méjì kí wọ́n á ṣàdúrà.
يا فخرا بالدنيا.
Ìwọ tọ́lọ̀ tí ayé kalẹ̀ fún, ìwọ tọ́lọ̀ tí ayé kalẹ̀ fún tó ń ṣe fáàrí pé yẹ́s ayé yìí láti ká tó sọ̀rọ̀.
املك كما تشاء.
Máa sọ lábó ti wọ̀ ọ́nú ayé.
واقتدر كما تشاء.
Máa lo agbára bó ti ṣe wọ̀ ọ́nú ayé, máa ló ń so.
واظلم كما تشاء.
Máa ṣàbòsí gbalẹ̀ tó ń gbalẹ̀ tì í kọ́kọ́ kẹni tí ó béèrè bẹ́ẹ̀ yẹn bá béèrè àbí ọmọ lọ́dẹ̀ wá máa bá ń sọ.
واكذب كما تشاء.
Irọ́ làbá ni ọmọ apá ní. Máa bá ń sọ.
وتحدث عن الناس بما تشاء.
Bẹ́ẹ̀ bá pé méjì tẹ́ pé mẹ́ta, ẹ jókòó, bá sí bọ́rọ̀ ọlọ́rọ̀ ló máa sọ. Kọ́ bá tèèyàn jẹ́ lọ́mọ ọ̀la, kọ́ da tèèyàn rú lọ́mọ ọ̀la, kí wọ́n tì ọ́ ta pé ìwọ ni ọlọ́ sọ báyìí ni o sì wí, wọ́n bá bọ̀ ọ́ làbọ̀.
وافعل ما تشاء.
Máa ṣe tó bá wù ọ́, máa ṣe tó bá fẹ́.
وفي الأخير هذه هي نهاية.
Gbogbo bó ti wù kọ́ láyé tó. Ìtọ́gbẹ́ yìí tá a jókòó nítorí ẹ̀ yìí, nígbà àjòkó ẹ̀ lẹ́yìn rẹ̀ ń jọkọ̀. Àwọn ọmọdé ọ̀dọ́mọ ọlọ́mọ. Gbogbo tó ní àpò sísì gbẹ̀yìn ìyàwó ẹ̀ kí lọ lọ́wọ́ gbà mọ̀ sí. Ilé rẹ̀ kọ́ lọ mọ̀ sí. Wọ́n pò sí gbogbo nta nígbẹ̀yìn.
سترحل يوما دون وداع.
Ọmọ wa rìnrìn àjò láì ṣe pé ó dágbére, ó ní dágbére bẹ́ẹ̀ nìkan. Bàbá yìí ó dágbére bẹ́ẹ̀ nìkan nígbà tí ń lọ. Ọ̀rọ̀ dákẹ́ súwẹ́ náà ni báwa náà ti dákẹ́ nù níbo ní ọkọ̀ ọmọ ni kọ́ máa bọ̀ ọ́ lẹ́rù, kí lọ́ọ́ máa ṣe lọ́wọ́ ni kọ́ máa bọ̀ ọ́ lẹ́rù. Bọ́kàn rẹ bá le kankan kan tọrọ máa rántí kọ́kàn rẹ ọmọ sọmọ pé jẹ́ ń tú bá fa kí n padà síbi tó dáa fa ajẹ́pọ̀ ní bọ́lọ̀ dáadáa nù.
ستترك خلفك.
Ọbẹ̀ ìrẹ́lẹ̀ ẹ̀yin bàbá yín ni ẹ̀yin ọmọ olókùn ẹ̀yin bàbá yín la torí ẹ̀ jókòó yìí. Ọmọ kékeré bẹ́ẹ̀ ni wọ́n ní ẹ̀sà òun náà ní àmì yá yá o bóyá tiẹ̀ lọ́wọ́ wò má bàbá náà.
اعلم يا أخي أن ثلاثة ضيوف.
Ọmọ ìyá mi lọ mọ̀ pé bẹ́ẹ̀ ni àlejò mẹ́ta kan bẹ̀.
يأتون بلا موعد.
Wọ́n wàá bọ̀ láì ṣe pé wọ́n bọ̀ sàdéhùn pàǹbọ̀.
أوله الرزق.
Ọlọ́run bá gbé àsìkiri ògìgì náà ní dé kò ní sọ fún yàn pé bọ̀.
الثاني القدر.
Ẹlẹ́ẹ̀kejì òun ni kádàrá. Gbogbo wa ìyáwá yìí pé nǹkan mi ń bẹ lẹ́yìn Ọlọ́run tọ́lọ́run tó ní a máa tijú ni ká sì máa bẹ̀rù ẹ̀. Kádàrá làbá tó máa bẹ̀rù jù ńlá jókòó yìí. Bàbá mi ń bẹ ní ìnísìn ọmọ rẹ̀ ó kù sí. Kádàrá nù kọ́ ọmọ wú nínú bẹ́ẹ̀ ni. Ẹlòmíín bẹ kádàrá tiẹ̀ ní pé ilé ní òwò pa yóò yìí tó lọ owó rẹ̀ ní tílé bá wó pa. Ẹlẹ́ẹ̀kejì nù.
الثالث الموت.
Ẹlẹ́ẹ̀kẹta òun náà ní ikú. Bàbá alẹ́ ìkíní dà, ikú lọ palẹ̀ wọn mọ́. Àáfà alẹ́ ìkíní dà, ikú lọ palẹ̀ wọn mọ́. Gbogbo wọn tá a rí mọ́, ikú lọ palẹ̀ wọn mọ́. Wọ́n rántí ẹlòmíràn, wọ́n yìí tó sun fún nígbà tó pé nísìnyí ló kú yìí. Ha ha, bàbá wa yìí lọ ní Ọlọ́run òfin tó ṣẹlẹ̀ yìí, àwọn alájẹ ti dé, bàbá kò sí wọ́n yanjú ẹ̀. Wọ́n sì rántí ẹlòmíràn, wọ́n sì ń fẹ́ pé ránṣẹ́ sí pé wọ́n tún wá rẹ́rìn bí lọ́rin bá wúkọ́ rẹ́rìn sí yàn àgbákò nínú pé Ọlọ́run ní jẹ́ ọdún amúlá kìí àmọ́ ẹ̀gbọ́n kan.
لأن حياتنا موقوتة.
Bàbá bàbá yìí lábẹ́ mi, bàbá Mubasir.
أخيرا.
Ìṣẹ̀mí ayé wa.
موقوتة.
Àsìkò mọ̀ ní ẹ̀ dákun jẹ́ dúró báyìí, jẹ́ dúró. Ọlọ́run àgbàlagbà ń bẹ nílẹ̀, wọ́n sì fẹ́ lọ ilé. Ọlọ́run tó mọ́jọ́ dáadáa mi wá. Ẹ máa sílé, ẹ máa ṣèyàwó, ẹ á máa wá bọ̀ wá.
آمين.
Ẹ mo lókun ẹ̀yìn dà. Ẹ máa bọ̀ wájú mi ní ẹ̀kú iṣẹ́ ní mérí iṣẹ́ yá.
إن شاء الله.